Oh, ta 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 ta, snake. Ta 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 do snake. Okay, snake. Let's go snake.
I see children that will obey.
Mo kẹ́yìn ọmọ wóbè.
But first of all,
Go down low.
You see, in the curriculum of life,
Ta ló ń da kọrí sínú Five Alive?
There is no alternative shortcut.
Ọ̀tá lè wọ native lórí bomb shot. Ẹ gbàdúrà fún ọmọ yẹn.
The Lord is saying something about you.
Ẹ̀mí sọ̀rọ̀ kan nípa ẹ̀.
You are in a state of fallacy.
Ó máa ń ṣe falafolo. Ó ń ṣe falafolo nìyẹn.
Fallacy. As a matter of fact,
Kò má tàbí yóò sanra.
You have been carrying that wig for 9 months.
Ah, ah, láì ti pregnancy. Ẹ kúlẹ̀, ẹ kúlẹ̀.
But the Lord said I should pray for you.
Ẹ̀mí ní ká gbàdúrà fún ẹ.
You won't die before your time.
Ah, wàá fẹ́ kú lálẹ́ yìí.
Listen, brethren.
Ẹ tẹ́tílẹ̀ yẹn díẹ̀.
You see, pastors know their ranking in spiritual matters.
Pàtó ránkì ò ní fẹ́ tẹ́ kó lọ fọ́ọ̀mù lọ́jọ́ mọ́ta.
Because you will be wise when you open your eyes.
Ọ̀pọ̀lọ́ eyes no be open eyes. Ó ràn ojú lẹ̀ ó ràn ojú lẹ̀.
You see, I asked people who knew David before.
Ta ló mọ Davido tẹ́lẹ̀?
David, David.
Ẹ Davido ni náà wọ́n modelize ẹ̀ ni. Wọ́n package ẹ̀.
You know he was the kid that wasn't presentable.
Wizkid gan lè jẹun lórí dining table.
I said David the kid.
Davido àti Wizkid wọ́n jọ ń kọrin náà, àmọ́ wọn. Àmọ́ wọn.
But as a matter of fact, he was busy when the mandate came.
Kò má tàbí yẹ sanra. Ó ń dé tìbí sí kí má dé tó dé.
But one day, one day, One day,
Ọjọ́ kan. Ọjọ́ kan. Èwo ló ṣe? Kí ló ṣẹlẹ̀ wọ́n dẹ̀dẹ̀ pariwo sí one day, one day? Ẹsẹ̀ kan tó ṣẹlẹ̀ ká ń gbọ́nà.
Was it not David that killed Goliath?
No, Fáṣọlá ló pa. Ẹsẹ̀ mi ìjà òun láìpẹ́. Ẹ gbàdúrà fún ọ̀gá yẹn. Ariwo ẹ kọ́, ẹ gbàdúrà fún.
Okay, you were a teacher before.
Wọ́n ní wọ́n máa ń fa ṣíṣà tẹ́lẹ̀.
But right now I see you in the wilderness.
Ah, ah, wọ́n ló tún mú gbó.
But I'll pray for you.
Màá gbàdúrà kan fún ẹ.
You will dwell in his tabernacle.
Wàá fa tábàdà kú ni.
Uh-uh.
Gbàdúrà fún mi, gbàdúrà fún.
You know you are a father of many nations.
Ah, ah, láì ṣe two face.
See, blindness is what keeps a man in obscurity.
Ẹ lè dáfọ́jú tó ń ṣiṣẹ́ security.
Obscurity.
Báwo lè investigate?
Because no man will light a candle and put it under a bushel.
Kò séyàn tó máa tọ candle tó máa fi sábíà bush hair.
Eh?
Bush hair irun ló wà ní ó máa jóná. Ó máa jóná.
So I don't know what your issue is.
Mi ìfẹ́ mọ́lú ju tẹ̀sí.
The issue.
Iṣu yẹn náà nìyẹn.
Maybe you have been battered and tattered before.
Ẹ lè máa rán bàtà bí tá ti ń tata tẹ́lẹ̀, bàtà tata, àwọn tó ń tata nìyẹn.
But I know that when light comes upon you,
Wọ́n ní electric light bá gbé yín,
you are coming out hot.
ẹ máa gbóná bọ́ta ni.
It's like you are not hearing me.
Ó dà pé ń gbọ́ràn.
I said you are coming out smoking.
Ẹ máa yorùkú bọ́ta ní sẹ́ẹ̀.
He said, for who passing through the valley of Baca.
Wọ́n ní ta ló lè gba Champions League lọ́wọ́ bá.